The Lord prepared for people.
Mo lè sọ àwọn ìgbésẹ̀ ìmúra Ọlọ́run fún ènìyàn.
I talked about the steps and stages of the preparation of God for people.
Mo ní ìmúra àkọ́kọ́ Ọlọ́run fún ènìyàn.
I said the first step of God preparing somebody
Òun ni a pè ní àwọn àṣìṣe.
is what we call mistakes and errors.
Ìyẹn túmọ̀ sí pé èèyàn fúnra ẹ̀ á máa ṣe àwọn àṣìṣe kan.
And some people themselves will be making mistakes and errors.
Ọlọ́run ò ní tìtorí ẹ̀ kó lùyàn pa.
And the Lord will not, because of those mistakes and errors, beat that person to death.
Torí kì í ṣọjọ́ tá a bá bímọ ló ń rìn.
Because it's not the day they give birth to a child that The Lord will be patient for those people.
Ọlọ́run á máa ní sùúrù fún ènìyàn. Àwọn àṣìṣe yẹn lè bẹ̀rẹ̀ nípa bóyá time tí ó yẹ kéèyàn gbàdúrà 1 hour, 2 hours, tó wá ń gbàdúrà 10 minutes. Ọlọ́run ò ní tìtorí ẹ̀ kó pa.
Maybe those mistakes and errors can start when the person is supposed to pray for 1 hour, but is praying for 10 to 15 minutes. And God will not, because of that, keep that person.
Pé ìkejì la pè ní ìgbáradì Ọlọ́run fún ènìyàn.
Number two is what we call the preparation of God for man.
Ọlọ́run á máa múra fún ènìyàn.
God dresses up for people.
Ìyẹn túmọ̀ sí pé a máa kó ẹ láwọn nǹkan kan.
This means that He will be teaching you some things.
A máa fi gbogbo nǹkan lọ́lọ́run lè fi múra fún ènìyàn.
God can use anything and all things to prepare someone.
Ẹ o tó bá ti ń sùn kọjá time tó yẹ kó gbàdúrà, ó lè rán aáyán sí ẹ kó lọ kó rìn ẹ́ lára, kó múra ẹ ní ẹ̀yìn.
For example, when you are sleeping beyond the time of your prayer vigil, the Lord can send a cockroach to you to wake you up.
Lára ìmúra Ọlọ́run fún ènìyàn.
That is part of God's preparation to man.
Ṣùgbọ́n ẹsẹ̀ apá kẹrin la wà yìí.
But we are in the fourth part.
Àwa tá a bá fẹ́ mọ bí Ọlọ́run ṣe ń múra fún ènìyàn,
Those that want to know how God is to prepare man,
à lọ wo apá kìíní, apá kejì sí apá kẹta.
can check the first to second to third part.
Apá kẹrin, ìmúra Ọlọ́run àkọ́kọ́ fún ènìyàn
The fourth part, the first level of God's preparation
tó máa mú kọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá sọ pé o tójú bọ́, ẹ jẹ́ ká rán ẹ jáde.
that will allow God to say that yes, you are fit and ready to go out.
Ẹ jẹ́ ká gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́.
Let us give him this work.
Ẹ jẹ́ ká gbé owó ńlá yẹn lé lọ́wọ́.
Let us give him this great wealth.
Ẹ jẹ́ kí á fún ní ọmọ ológo yẹn.
Let us give her this great child.
Ẹ jẹ́ ká fún ní ọkọ ológo tàbí aya ológo.
Let us give him or her the spouse of glory.
Ẹ jẹ́ ká gbé ní ipò ọlá àti ipò ọlà yẹn.
Let us put him in a position of glory and wealth.
Torí gbogbo ní tó bá fẹ́ dé láyé, a máa múra rẹ sílẹ̀ fún un.
Because whatever you want to reach in this life, you will be prepared for it.
Ẹ bá wo ìwé Dáníẹ́lì,
Check the book of Daniel.
nígbà tí wọ́n kó àwọn ọmọ Júdà ní ìgbèkùn
When the children of Judah was carried into captivity to Babylon,
lọ sí Bábílónì, ọba nílò láti sọ fún wọn pé ẹ wá àwọn tó mọ̀wé, àwọn tó dùn ún wò, bẹ́ẹ̀ ni àwọn tá a lè kọ́ lédè wa. Ẹ kọ́kọ́ bọ́ wọn fún oṣù mẹ́fà, ẹ kọ́kọ́ bọ́ wọn fún bíi ọdún 3, so kí wọ́n jẹ, kí wọ́n mu. Ẹ kọ́ wọn bí èèyàn ṣe gbé láàfin, bí èèyàn ṣe múra, bó ṣe bá ọba sọ̀rọ̀, bó ṣe bá àwọn èèyàn pàtàkì pàtàkì sọ̀rọ̀. Wọ́n nílò láti train ibùdó bẹ̀ pẹ̀lú bí Daniel ṣe jẹ́ wòlíì tó jọmọ náà tó, wọ́n nílò láti train ní ẹ̀ títí tí nígbà tó gba training yẹn tán, ìgbà yẹn ló tó capable láti lè mọ bá ṣe ń bá ọba, bá àwọn èèyàn pàtàkì pàtàkì sọ̀rọ̀ àti gbé láàárín àwọn ọlọ́lá.
The king had to tell them that they should pick out of those children of Judah that were the intelligent and brilliant people, those who are able to, they are quick to learn, so that they can teach them for 3 years, and after that they will be able to speak to the king and how to relate with the king's matters.
Olúwa, fún mi lọ́kọ olówó.
Lord, give me a wealthy husband.
Ṣó ti bólówó sọ̀rọ̀?
Have you spoken with a wealthy person before?
Ṣó mọ bó ṣe ń bólówó sọ̀rọ̀?
Do you know how to relate with a wealthy person?
Torí bó ṣe ń bólówó sọ̀rọ̀ yàtọ̀ sí bó ṣe ń bá tálíkà sọ̀rọ̀.
Because the way they relate to a wealthy man is different from the way you will relate to a poor person.
O ò bá jù lọ lọ́jọ́ orí.
Even though you are older in age than the wealthy person, God has allowed him to surpass you with something.
Ọlọ́run ti jẹ́ kó fi nǹkan kan jù ẹ́ lọ nìyẹn. Ibùdó àwọn tó ìyá tó bí ọba,
Even though the mother that gave birth to a king,
ó ní tó bó ṣe gbúdọ̀ máa bá ọmọ ẹ̀ tó jẹ́ ọba sọ̀rọ̀.
There is a way that she and the mother of the king must speak to the king.
Ṣe rí èrè ní ta fi ń wá sí chọ́ọ̀chì lójoojúmọ́,
Child. You see the reason why we come to church always,
ta fi ń kọ́ ẹ̀kọ́ lójoojúmọ́?
that we learn
Torí pé à ń mú wa lọ bìkan tó dáa ju ayé yìí lọ.
Because we are taking us somewhere that is better than this world.
Ó dẹ̀ ní bá a ṣe máa máa bá àwọn ará ọ̀run sọ̀rọ̀.
And there's a way we will relate to these heavenly citizens.
Ó ní àwọn ìwà tá a gbúdọ̀ ní.
There are some characteristics that we need to have.
Ìdí ẹ̀ ní Jésù Olúwa fi wá sáyé láti wá kọ́ wa láwọn ìwà kan
That is why the Lord Jesus came to this world to teach us some characters
àti àwọn ẹ̀bùn èso ẹ̀mí.
and those gifts and fruit of the Spirit that we have done to prepare for you.
Pé ibi tí mo lọ pèsè sílẹ̀ fún yín yẹn, ó ní bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀.
There is a way they do.
Ẹ̀mí ìdáríjì ó ṣe pàtàkì.
The spirit of forgiveness is very important.
Sùúrù ó ṣe pàtàkì.
Patience is very important.
Ìpamọ́ra ó ṣe pàtàkì.
Endurance is very important.
Ìfẹ́ ó ṣe pàtàkì.
Love is very important.
Ayọ̀ ó ṣe pàtàkì.
Joy is very important.
Pé a gbọ́dọ̀ tètè máa kọ nínú ayé yìí.
That we need to be quickly learning these things so that when we get to heaven, it will not be like a strange thing that what is happening and they are singing since morning.
So nígbà tá a bá dọ̀run, kò ní dàbí àjèjì. Pẹ̀lú àmì tí ló ń ṣàrélè. Ó dẹ̀ ń kọrin látàárọ̀. Kí ló ń pa wọ́n lẹ́rìn?
What is making them laugh?
Kí ló ń múnú wọn dùn?
What is making them happy?
Bó ṣe orí mi ń gbóná bí mo ṣe wà yìí o.
As I am, my head is hot.
Bórí ẹ bá ń gbóná, ọ̀run àpáàdì ló ti bára ẹ.
If your head is hot, you will meet yourself in hell.
Wọ́n á sọ fún ẹ pé níbí orí wa ò ń gbóná.
They will tell you that this place we are in, their head is not hot.
Ojoojúmọ́ la máa yin Ọlọ́run.
Every day we sing praises to God.
Ìdí ẹ̀ ló fi ń kọ́ wa bá a ṣe máa mọ bí a ṣe ń fara da ebi.
That's why they are teaching us here on earth how
Àti bí a ṣe máa mọ bí a ṣe ń gbààwẹ̀.
and how to fast.
Torí ìgbà tá a bá dọ̀run, lóòótọ́ kò sáwẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ebi ò ní pa ẹ́, kí ẹ̀mí oúnjẹ má ti lọ bàlẹ́ ẹ débi pa mi ò máa jẹ ah, ẹni ló pọ́jọ́ kẹta mi ò jẹ ẹjọ́, ẹ bá ń wá àkàṣù ẹ̀bà, ẹ bá ń wá sẹ̀mó, èmi ò lè má jẹun o.
Because when we get to heaven,
Kó má yẹ pé oúnjẹ ló máa máa dùn lọ́rùn nígbà tó bá ń yin Ọlọ́run.
Truly, there is nothing like hunger in heaven, so that you will be able to learn, so that when the spirit of food has taken over you, you will not be able to be fighting around that they should give you food.
So ìdí ẹ̀ la fi ń kọ́ ẹ̀kọ́ yìí pé ìmúra Ọlọ́run àkọ́kọ́ fún ènìyàn.
This is the reason why we are teaching the lesson of God's preparation with man.
A fẹ́ wo àwọn àpẹẹrẹ bíi méjì mẹ́ta kan.
We want to check two to three examples
Ká lè sọ ipa kẹrin tọ́lọ́run máa gbé wa dé kó tó di pé yóò wá rán èmi àtẹ̀yin jáde fún wa lóhun gbogbo tá à ń fẹ́.
To talk about the fourth part before God sends us out to give us anything we want.
Ìwé Genesis orí 6.
The book of Genesis chapter 6,
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 13.
from verse 13.
Genesis orí 6, ẹsẹ̀ 13.
Chapter 6, verse 13. Genesis.
Ọlọ́run sì wí fún Nóà pé òpin gbogbo ayé dé níwájú mi, nítorí tí ayé kún fún ìwà agbára láti ọwọ́ wọn. Sì kíyèsí, èmi ó pa wọ́n run pẹ̀lú ayé.
And God said to Noah, "The end of all flesh has come before me, for the earth is filled with violence through them, and behold, I will destroy them with the earth."
Ìwọ fi igi gófẹ́rì kan kọ́ ọkọ̀, ìkélé ìkélé ni ìwọ ó sì ṣe nínú ọkọ̀ náà, ìwọ ó sì fi ọ̀dà kùn ún nínú àti lóde.
Make yourself an ark of gopher wood, make rooms in the ark, and cover it inside and outside with pitch.
Báyìí ni ìwọ ó sì ṣe é, ìnà ọkọ̀ náà yóò sì jẹ́ 300 ìgbọ̀nwọ́, ibú rẹ̀ 50 ìgbọ̀nwọ́, àti gíga rẹ̀ 30 ìgbọ̀nwọ́.
And this is how you shall make it. The length of the ark shall be 300 cubits, its width 50 cubits, and its height 30 cubits.
Fèrèsé ni ìwọ ó sì ṣe sí ọkọ̀ náà ní ìgbọ̀nwọ́ kan ní kí ìwọ kí ó sì parí wọn lókè. Lẹ́gbẹ̀ẹ́ ni ìwọ ó sì dá ẹnu ọ̀nà ọkọ̀ náà sí pẹ̀lú yàrá ìsàlẹ̀ àtẹ̀lé àti ìkẹta lókè ni ìwọ ó sì ṣe é.
You shall make a window for the ark, and you shall finish it to a cubit from above, and set the door of the ark in its side. You shall make it with lower, second, and third decks.
Òun ni mo pè ní ìtọ́ni.
It's what I call Instruction.
Ìtọ́ni.
Instruction.
Ẹ wo ohun tọ́lọ́run sọ fún Nóà níbẹ̀ yẹn.
Look at what God was telling Noah.
Ọkọ̀ yẹn, wọn ò tí ì kọ́ rí láyé.
That ark was not built before.
Kò sẹ́ni tó tiẹ̀ tí ì ṣe é rí.
No one has ever done it before.
Orí Nóà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
It started with Noah.
Ọlọ́run wá ń kọ́ Nóà pé bó ṣe máa ṣe rèé o.
God was teaching Noah that this is how you will do it.
Bó ṣe ń ṣe rèé o.
This is how they do it.
Torí kó má di pé ńgbà tí n bá rán ìkún omi sí ayé,
So that it will not be when I've sent the flood to the earth,
àtiwọ àtẹni tó wà nínú ọkọ̀, gbogbo yín lẹ máa parun.
and you and the people in the ark will all perish.
Ìmúra kẹrin Ọlọ́run fún ènìyàn,
The fourth preparation of God with man is what we call instruction.
òun ni mo pè ní ìtọ́ni. Ìtọ́ni.
Instruction.
Ẹ sọ pé ìtọ́ni.
Instruction.
Tó o bá ṣetán láti gba ìtọ́ni,
If you are not ready to take instruction,
o ò ṣetán láti rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run.
you are not ready to receive anything from God.
Pàápàá nǹkan ńlá tó o fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run yóò lè má tẹ̀ lọ́wọ́ láéláé.
Most especially that great thing you are asking from God might not reach you.
Ẹlòmíì kì í fẹ́ kí Ọlọ́run tọ́ òun.
Some people, they don't like God to instruct them.
Tẹ́ ẹ bá ti rí ọmọ tí ò fẹ́ kóbìí tọ́ òun,
If you have seen a child that does not want to be instructed by his mother or father, That's such a child will be wayward.
ọmọ yẹn máa yàyàkuyà. Ó lè tètè rí kú e láyé.
That person, that child can easily die.
Ó dẹ̀ lè tètè lọ sẹ́gbà ẹ̀wọ̀n.
And that person can easily go to jail.
Tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó sá kúrò nílé lónìí,
You see a lot of children that run away from home.
kì í ṣe gbogbo wọn làjẹ́ tàbí ogun ìdílé lé kúrò nílé.
It's not Most, it's not all of them that the battles of their fathers and mothers are.
Wọn ò fẹ́ gba ìtọ́ni ni.
Most of them, they are not ready to receive.
Mi ò lè máa fabọ́ lójoojúmọ́.
I cannot be
Mi ò lè máa gbálẹ̀ lójoojúmọ́.
every time or sweeping every time.
Wọn jẹ́ kí n sùn wọ́n ra.
I'm not allowed to sleep the way I want.
Wọ́n ti tètè jí ní ìdájí.
They would have woken me up early time.
Wọn ló yọ́yọ́yá kí n lọ bẹ̀rẹ̀ iná dídá.
That I should go and start cooking the early
Ẹ lọ wo orú àwọn ọmọ tí wọn kì í dúró gba ìtọ́ni.
Look at those children that they are not ready to take instruction.
Wọ́n á kó sọ́wọ́ àwọn ọkọ burúkú.
They will fall into the hands of evil husbands.
Débi pé àwọn ìyá padà wá da ọmọ sí wọn láyà.
That those husbands will later will abandon them with children.
Ìyà tí wọn ò fẹ́ farabalẹ̀ jẹ kí wọ́n má bàa jìyà mọ́ lọ́jọ́ ọ̀la, wọ́n á lọ jẹ́ títí dọjọ́ alẹ́ nílé ọkọ.
The suffering that they are not ready to enjoy in their parents' house, they will take care of
Irú wọn ló máa máa kánjú ilé ọkọ.
Those kind of people will be hasty to marry.
Irú wọn á máa kánjú láti kó lọ́dọ̀ ìyá wọn kọ́ lọ máa gbé lọ́dọ̀ ọ̀rẹ́.
Those people will be in a haste to leave their mother's house and go and live in their
Irú wọn á sá kò lé, wọn á máa lọ gbé lábẹ́ bíríìjì.
Such children will run away from home to go and live under the bridge.
Ọlọ́run sọ fún wa pé bó ṣe máa ṣe rèé.
God was instructing Noah that this is how you do it.
Igi tó máa lò rèé.
This is the kind of wood you will use.
Tó o bá fẹ́ gbádùn Ọlọ́run tàbí wòlíì Ọlọ́run,
You want to enjoy God and His prophet,
o nílò láti wá sábẹ́ ìtẹríba ìtọ́ni.
you must come under the lordship of instruction.
Ìgbà mìíràn wà wàá fẹ́ jáde máa bọ̀ ní church.
Sometimes you want to come out to church,
Ẹ̀mí Ọlọ́run sọ sí ẹ lọ́kàn pé má wọṣọ yẹn, Eléyìí ni kó wọ̀.
the Holy Spirit will tell you that don't wear that clothes. This is the one you should wear.
Má múra báyìí.
Don't dress like this.
Má ṣe léyìí sí.
Don't put this one.
Gbogbo àwọn heavy makeup tó ní agbára tó dàbí pillar tó fẹ́ gbé sójú ọlá ní, no, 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 má ṣe lè ní.
Those evil and Jezebelic makeups that I want to put on to church, the Holy Spirit of God will tell you that don't do this.
Ìgbà mìíràn wọn ò lè fẹ́ lọ ra nǹkan ní street kẹta.
Sometimes you might want to go and buy something in the third street and you want to put on back trousers.
O wá fẹ́ wọ ṣòkòtò. Wọ́n tó ti jẹ́yàwó ilé.
You that you are already a wife, Want to repackage.
O tún fẹ́ repackage. Kí gbogbo àwọn olójú kò mú ọ̀nà kọ́ lè máa sọ pé, "Hey you, ah, kí ló gbé ìyẹ́ yìí?" Ọ̀nà sọ pé, "No, no, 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 má wọ̀, má wọ̀, má wọ̀, róró rẹ tàbí kó wọ skirt kó máa lọ."
So that those cockroach eyes men will be able to be looking at you lustfully. The Holy Spirit of God can put it in your mind that no, put tie a wrapper or wear skirt.
Tó bá sọ pé mi ò fẹ́ yẹn jáde.
Disobey the Spirit of God and say, "I don't want that."
Ta ló ń wò mí?
Who is looking at me?
Kò sí ní èèyàn kan á wò ẹ́.
There's no how that a person will not look at you.
Èèyàn tó dẹ̀ wò ẹ́, ó lè ti pasẹ̀ rẹ̀ ṣubú kó lọ ọ̀run àpáàdì.
And that person that looked at you lustfully, that person can fall through you and go to hell.
Ọlọ́run dẹ̀ lè béèrè ẹ̀jẹ̀ lọ́rùn rẹ̀.
And that God will ask his blood from your hand.
Ìdí ẹ̀ ló fi jẹ́ pé ìtọ́ni ṣe pàtàkì.
This is the reason why instruction is very important.
Gbogbo èèyàn tó bá máa débi gíga tí ìran rẹ̀ ò dé rí láyé, ó nílò láti kọ́kọ́ dúró sábẹ́ ìtọ́ni.
Anyone that will attain great heights in life must fall under the lordship of instruction.
Ìwé Genesis orí kẹsàn-án.
The book of Genesis chapter 9,
Ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ kínní.
verse 1.
Ọlọ́run sì súre fún Nóà àti àwọn ọmọ rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀, kí ẹ sì kún ayé.
So God blessed Noah and his sons and said to them, "Be fruitful and multiply and fill the earth."
Àti ìbẹ̀rù yín àti ìfòyà yín yóò máa wà lára gbogbo àwọn ẹranko ayé, àti lára gbogbo ẹyẹ ojú ọ̀run, àti lára gbogbo ohun tí ń rákò ní ilẹ̀, àti lára gbogbo ẹyẹ òkun. Ọwọ́ yín ni a fi wọ́n lé.
And the fear of you and the dread of you shall be on every beast of the earth, on every bird of the air, on all that move on the earth, and all fish of the sea. They are given to your hand.
Gbogbo ohun alààyè tí ń rákò ni yóò máa ṣe oúnjẹ fún yín. Gẹ́gẹ́ bí ewéko tútù ni mo fi ohun gbogbo fún yín.
Every moving thing that lives shall be food for you. I have given you all things, even as the green herbs.
Kìkì ẹran pẹ̀lú ẹ̀mí rẹ̀, àní ẹ̀jẹ̀ rẹ̀, ó ní ẹ̀yin kò gbọdọ̀ jẹ.
But you shall not eat flesh with his life, that is his blood.
Nítòótọ́ ẹ̀jẹ̀ yín, àní ẹ̀mí yín, ni èmi ó béèrè lọ́wọ́ gbogbo ẹranko ni èmi ó béèrè rẹ̀, àti lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ ọkùnrin olúkúlùkù ènìyàn ni èmi ó béèrè ẹ̀mí ènìyàn.
Surely for your life blood I will demand the reckoning. From the hand of every beast I will require it, and from the hand of man, from the hand of every man's brother I will require the life of man.
Ẹnikẹ́ni tí ó bá sì ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, láti ọwọ́ ènìyàn ni a ó sì ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, nítorí pé ní àwòtán Ọlọ́run kí a dá ènìyàn.
Whoever sheds man blood, by man his blood shall be shed. For in the image of God he made man.
Àwòrán Ọlọ́run la dá ènìyàn.
The image of God was Man, where we just read,
Níbi tí a kà yé, Ọlọ́run ni mo fi gbogbo nǹkan fún yín.
The Lord said that I give you everything.
Ẹ bí sí ẹrẹ̀ sí.
Multiply, give birth and multiply.
Ẹyẹ èyí tó rìn, tó rá, gbogbo tó mí, ẹ̀jẹ̀.
The crawling beasts and the flying one, everything that you can eat it.
Ṣùgbọ́n ìtọ́ni wà o.
But there's instruction.
Ẹ má jẹ ẹran pẹ̀lú ẹ̀jẹ̀.
Don't eat an animal with its blood.
Ẹ má jẹ ẹja pẹ̀lú ẹ̀jẹ̀.
Don't eat fish with its blood.
Tó o bá ti jẹ pẹ̀lú ẹ̀jẹ̀, màá béèrè ẹ̀jẹ̀ ẹran tó jẹ yẹn lọ́wọ́ ẹ̀.
If you have eaten it with its blood, I will require the blood of that animal you ate with its blood in your hand.
Bí ẹranko bá dẹ̀ wá pa ènìyàn jẹ,
If an animal kills a man,
màá béèrè ẹ̀jẹ̀ èèyàn yẹn lọ́wọ́ ẹranko yẹn náà.
I will require the blood of that man in the hands of that animal.
Torí ìyè, níbi tí ìyè wà, níbi tí ẹ̀mí wà, òun ni inú ẹ̀jẹ̀.
But where the life resides and where the blood resides is in the blood.
Gbogbo àwọn tó ń jẹ ẹran tó ń jẹ ẹ̀jẹ̀ ènìyàn yẹn, Ọlọ́run náà máa béèrè ẹ̀ lọ́wọ́ wọn.
Those ones that are cannibal, that eat human flesh and blood, they will God will require.
Ìyẹn túmọ̀ sí pé kò sí bí ẹran ṣe lè dùn tó.
That means there's no how sweet an animal will be.
Ọlọ́run ò fún ẹ láṣẹ láti jẹ pọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀.
God does not instruct you to eat the animal with his blood.
Ṣe rí àwọn kan wà, wọ́n máa ń jẹ ẹ̀jẹ̀ ẹran.
There are some people, they drink the blood of animals.
Wọ́n ń drink, wọ́n máa ń jẹ ni.
They eat the blood of animals.
Ọ̀tọ̀ làwọn tó ń drink, ọ̀tọ̀ làwọn tó ń jẹ.
There's a difference between those that drink the blood and eat the blood.
Wọ́n á láwọn fi ṣe wàrà.
They said that they use it to the milk.
Wọ́n á wá máa jẹ.
They will be eating it.
Ọlọ́run ló máa béèrè ẹ̀jẹ̀ yẹn lọ́wọ́ wọn.
God said that they will require the blood in their hand.
Torí ẹ̀jẹ̀ ó jẹ́ ohun àdìtú tí ẹnikẹ́ni ò mọ ohun tí Ọlọ́run fi ṣe.
Because the blood is a mystery that no one knows how it was created except God.
Tó bá jẹ́ pé wọ́n bá mọ ohun tó fi ṣe ni, a ò ní máa lọ donate ẹ̀jẹ̀ ní báǹkì.
Because if people know how blood was created, they will not be donating blood in the bank.
Àwọn òyìnbó gan ò mọ ohun tó fi ṣẹ̀jẹ̀.
Even the white people doesn't know how blood was That is why they look for people with the same blood donation.
Ìdí ẹ̀ lọ́ máa fi ń wá ẹni tó máa fẹ̀jẹ̀ lẹ̀ báǹkì. Wọn ò ń wá ẹni tó máa fomi ara lẹ̀ báǹkì.
They don't look for people that will live without water because they can create
Torí wọ́n lè create omi ara láti fà sí èèyàn lára.
To put inside the person's body.
Ṣùgbọ́n ẹ̀jẹ̀ yẹn ni wọn ò ní.
But the blood is not what they have.
Ìdí ẹ̀ tó jẹ́ pé ẹ̀jẹ̀ Jésù fi ṣe pàtàkì ju gbogbo ẹ̀jẹ̀ èèyàn lọ.
That is why the blood of Jesus is the most important than every other blood.
So níbi tí a kà yé, Ọlọ́run fún àwọn ọmọ Nóà àti Nóà ní ìtọ́ni.
Where we just read, God was giving instruction to Noah and his descendants that when money is in your hands,
Pé bówó bá dọ́wọ́ rẹ, má kàn máa fi gbogbo ọjọ́ ayé rẹ jẹun àti jẹun tó bá wù ẹ́.
that don't use all the days of your life to be eating anything you want and wish.
Lórí ọmọ mi kan máa sọ pé tó bá ti dọ́wọ́ mi báyìí,
Because one of my children in the Lord used to say that I eat anything I wish.
máa jẹ́ anything tó bá wù mí ni. Tó o bá jẹ́ anything tó bá wù ẹ́,
You eat anything you wish.
anything tó like máa ṣe ẹ́.
Anything that you don't like will happen to you.
Nítorí àwọn nǹkan kan wà tí ò bá ẹ lára mu tó mọ̀.
Because there are some things that does not go along with your body that you don't know.
Kò wá sí ohun tó lè bá ẹ lára mu tó o bá ti jẹ́ lájẹjù, wàhálà máa dé bá ẹ lára.
And there's no how you eat those things that does not go along with your body. If you eat it, something will happen to you.
Bó o bá like àmàlà dúdú bí ọmọ mi kan nù jọ.
If you like the amala, Black amala, very well.
Ẹ àmàlà dúdú. Tó sọ pé "Ah, àmàlà dúdú làwọn like o."
That they like amala very well.
Tó o bá wá jẹ́ lájẹjù, wàhálà máa dé bá ẹ.
If you overeat it, something will happen to you.
Bó jẹ́ pé ìwọ tó like rice náà ni.
That maybe you also like rice.
Tó o bá jẹ́ lájẹjù, wàhálà máa dé bá ẹ.
If you overeat rice a lot, something will happen to you.
Tó o kò sún tó o bá ti like, tó bá ti pọ̀pọ̀ àpọ̀jù lára rẹ̀, ó máa ṣe é léṣe.
There is nothing that you like too much that if you eat every day, it will happen to bad things Instruction is very important.
So ìtọ́ni ó ṣe pàtàkì. Genesis chapter 17.
Genesis chapter 17,
Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ kínní.
From verse 1.
Nígbà tí Abrahamu di ẹni 99 ọdún, Olúwa fara Abrahamu, ó sì wí fún pé, èmi ni Ọlọ́run Olódùmarè, máa rìn níwájú mi kí ìwọ kí ó sì pé.
When Abraham was 99 years old, the Lord appeared to Abraham and said to him, "I am Almighty God, walk before me and be blameless.
Èmi ó sì bá ọ dá májẹ̀mú mi, èmi ó sì sọ ọ́ di púpọ̀ gidigidi.
And I will make my covenant between me and you and will multiply you exceedingly."
Ọlọ́run fún Abrahamu ní ìtọ́ni.
God was giving Abraham instruction.
O ò kọjá ìtọ́ni.
You are not past the level of Abraham was 99 years old.
Abrahamu rèé, ó ti pé 99 years. Ṣùgbọ́n Ọlọ́run rò pé ìrìn Abrahamu ò tí ì correct níwájú òun.
But God saw that Abraham's steps before him was not yet correct.
Ó wá sọ pé rìn níwájú mi kó o pé.
Now told Abraham, instructed him that he should walk before him and perfect.
Torí pé mò ń mú ẹ lọ ibì kan.
That I'm taking you somewhere.
Mo fẹ́ bẹ́ẹ̀ dá májẹ̀mú kan.
I want to make a covenant that your generations upon generations will meet.
Tó yẹ pé ìran ìran rẹ yóò bá ńlẹ̀. Abrahamu sì dojú bolẹ̀, Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé,
Then Abraham fell on his face and God talked with him, saying,
bí ó ṣe ti èmi ni, kíyèsí, májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ó sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀.
"As for me, Behold, my covenant is with you, and you shall be a father of many nations.
Bẹ́ẹ̀ ni a kì yóò sì pe orúkọ rẹ ní Ábúráhámù mọ́, bí kò ṣe Ábúráhámù ní orúkọ rẹ yóò jẹ́, nítorí tí mo ti sọ ọ́ di bàbá orílẹ̀-èdè púpọ̀.
No longer shall your name be called Abram, but your name shall be called Abraham, for I have made you a father of many nations.
Gbójú sókè kí n ṣàṣírí Ọlọ́run fún ẹ.
Yes, I can tell you the mystery of God told
Ọlọ́run sọ pé Ábúráhámù, rìn níwájú mi kó o pé,
Abraham, walk before me and be perfect,
torí pé mo fẹ́ bá ẹ dá májẹ̀mú.
because I want to make a covenant with you.
Ábúráhámù sáré dojú bolẹ̀.
And Abraham quickly bowed his face before that this one is also mighty.
Eléyìí tó lágbára o. Ó ní gbọ́ dáadáa.
That hear very well.
Tó bá lè rìn níwájú mi kó o pé,
You can walk before me and be perfect.
májẹ̀mú mi ti wà pẹ̀lú ẹ̀ náà.
Your covenant, my covenant with you is already
Ṣé rí tọ́lọ́run bá sọ pé tó bá ń bá ẹ sọ̀rọ̀ pé mo máa sọ ẹ́ di ńlá,
See, when God talks to you that I will make you great, it's not that He will make you great.
kì í ṣe pé ó máa sọ ẹ́ di ńlá. Ó ti sọ ẹ́ di ńlá.
He has already make you great.
But ọ̀nà tó lè gbà yé èèyàn lọ́lọ́run máa fi ń bí èèyàn sọ̀rọ̀.
But the way that man will be able to understand what God is talking about is what God.
Kì í ṣe pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa máa lọ wá bó ṣe máa sọ ẹ́ di ńlá.
It's not that God will be looking for ways to make you great.
Tọ́lọ́run bá sọ pé wàá lọ ìlú òyìnbó,
If God tells you that you will go to the overseas, it's not that you will go abroad.
kì í ṣe pé o máa lọ ìlú òyìnbó. Ayé ẹ ti wà nílùú òyìnbó yẹn.
Your life is already abroad.
Kókó bó ṣe máa wá sí ìmúṣẹ ni wọ́n máa gbé ìgbésẹ̀.
The process by which it will come to pass physically is what you
Kì í ṣe pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa máa wò pé báwo mo ṣe máa ṣe báyìí, mo rẹ̀ ti sọ̀rọ̀ o.
It's not that God will be looking for ways to make his word come to pass.
Ohun tó ń sọ fún Ábúráhámù nìyẹn.
That is what was talking.
Pé lóòótọ́ lè máa jẹ́ Abraham,
Truly, you be named, you are Abraham.
ṣùgbọ́n lọ́dọ̀ tèmi lè níyì o, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mi ò à ní pè ní Abraham mọ́,
But in my own side, as I'm talking to you, we will not be calling you Abraham,
ṣùgbọ́n wàá máa jẹ́ Abrahamu.
but we will be calling you Abraham.
Ìyẹn túmọ̀ sí pé nǹkan kan ti sọnù nínú ayé Abrahamu.
That means something was lost in the life of Abraham.
Ọlọ́run lò láti bá wá alphabet yẹn padà síbẹ̀.
God had to look for that lost alphabet.
So ó wá sọ fún Abrahamu pé àwọn ìtọ́ni kan wà tó ò tí mọ̀ tí mo máa tọ́ ẹ sí.
So he was telling Abraham there are some steps and processes and instructions.
Màá sọ ẹ́ di bàbá orílẹ̀-èdè púpọ̀.
I will turn you to the father of many nations.
Verse 6, èmi ó sì mú ọ bí sí púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀ orílẹ̀-èdè ni èmi ó sì mú ti ọ̀dọ̀ rẹ wá, àti àwọn ọmọ ọba ni yóò ti inú rẹ jáde wá.
I will make you exceedingly fruitful, and I will make nations of you, and kings shall come from you.
Abrahamu ò tí ì bímọ ńgbà yẹn o.
Abraham has not yet given birth, and he was already 99 years.
Ó dẹ̀ ti pé 99 years. Èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin tèmi tìrẹ àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn, ní májẹ̀mú ayérayé láti máa ṣe Ọlọ́run rẹ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ.
And I will establish my covenant between me and you and your descendants after you in their generations, for an everlasting covenant to be God to you and your descendants after you.
Èmi ó sì fi ilẹ̀ tí ìwọ ṣe àlejò níbẹ̀ fún ọ àti fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ, gbogbo ilẹ̀ Kénáánì ní títí láéláé, èmi ó sì máa ṣe Ọlọ́run wọn.
Also I give to you and your descendants after you the land in which you were a stranger, all the land of Canaan, as an everlasting possession, and I will be their God.
Ọlọ́run sì wí fún Ábúráhámù pé, nítorí náà kí ìwọ kí ó pa májẹ̀mú mi mọ́, ìwọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn.
And God said to Abraham, "As for you, you shall keep my covenant, you and your descendants after you throughout their generation.
Èyí ni májẹ̀mú mi tí ẹ̀yin ó máa pamọ́ láàrin tèmi tiyín àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Gbogbo ọmọ ọkùnrin inú yín ni a ó kọ́ ní ilà.
This is my covenant which you shall keep between me and you and your descendants after you. Every male child among you shall be circumcised.
Ẹ̀yin ó sì kọ́ ara yín ní ilà, òun ni yóò sì ṣe àmì májẹ̀mú láàrin tèmi tiyín.
And it shall be circumcised in the flesh of your foreskins, and it shall be a sign of the covenant between me and you.
Ẹni tí ó bá sì di ọmọ ọkùnrin ijọ́ 8 nínú yín ni a ó kọ́ ní ilà, gbogbo ọmọ ọkùnrin ní ìran ìran yín.
He who is 8 days old among you shall be circumcised, every male child in your generation.
Àti ẹni tí a bí ní ilẹ̀ tàbí tí a fi owó rà, tí ó fi owó rà lọ́wọ́ àlejò tí kì í ṣe irú ọmọ rẹ.
He who is born in your house or bought with your money from any foreigner who is not your descendant.
Ẹni tí a bá bí ní ilé rẹ àti ẹni tí a fi owó rẹ rà, a kò lè ṣe aláìkọ́ ní ilà. Bẹ́ẹ̀ ni májẹ̀mú mi yóò sì wà ní ara yín ní májẹ̀mú ayérayé.
He who is born in your house and he who is bought with your money must be circumcised, and my covenant shall be in your flesh for an everlasting covenant.
Àti ọmọkùnrin aláìkọlà tí a kò kọ́ ní ilà ara rẹ, ọ̀kan náà ni a ó gé kúrò nínú àwọn ènìyàn rẹ, ó dá májẹ̀mú mi.
And this uncircumcised male child who is not circumcised in the flesh of his foreskin, that person shall be cut off from his people. He has broken my covenant.
Ọlọ́run ṣe ìtọ́ni fún Ábúráhámù níbi tá a kà yìí.
God was giving Abraham instructions where we just read.
Ọmọ yín tẹ̀ bí last born,
The child you gave birth to, your last born now.
Ìgbà wo lẹ kọ́ nílà?
When did you circumcise?
Ẹ ẹ mi ò gbọ́. Ìgbà wo lẹ kọ́ ọmọ yín nílà, ọmọ yín ọkùnrin? Ìjọ kẹta lẹ kọ́ nílà. Ìlà wo lẹ kọ́? Ẹ ohun tọ́lọ́run sọ níbí nìyẹn.
This is what the Lord was saying here.
Pé gbogbo ọmọ ọkùnrin tó bá ti pé ọmọ ọjọ́ 8, pé kí wọ́n kọ́ nílà.
That every male child that is 8 days old, that they should be circumcised their foreskin.
Kì Kì í ṣe irú ìlà tó wà ní ojú ìyá Yẹ́misí
It's not the type of tribal mark that is
tàbójú ìyá Samuel
on the one of Mommy Samuel's face or Mommy man's face.
tàbí ojú ìyá Àmá. Àwọn olótú kọlà ń bì, àwọn tó kọlà ò pọ̀, Olúwa ṣeun. Àwọn kan kọlà àrílà àwọn àbí. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó rówó kọlà, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó kọlà fún. Amen.
Amen.
Ṣùgbọ́n ìlà tán Ọlọ́run sọ fún Ábúráhámù
But the circumcision that the Lord is talking about here, that is body of the male children, that they must be circumcised through their foreskin.
pé lára àwọn ọmọ ọkùnrin, pé wọ́n gbọ́dọ̀ dá nǹkan ọmọ ọkùnrin wọn. Ìyẹn ni májẹ̀mú.
That is the covenant.
Òun ni àmì májẹ̀mú láàárín òun àtọlọ́run àti irú ọmọ ọmọ rẹ̀.
The sign of the covenant between him and God and his descendants.
Pé ẹni tí ò bá ti ṣe,
That he who does not do it has broken the covenant of God.
ó da májẹ̀mú èmi Ọlọ́run. Pé èmi Ọlọ́run fúnra mi máa pa á.
And that he, God himself, will kill
Ṣé mọ̀ pé mo ti kọ́ wa ní ewu tó wà nínú dídá májẹ̀mú?
So I've taught you before the abomination of breaking God's covenant.
So nígbà tí a bá ń dá májẹ̀mú fún Ọlọ́run láàárín ọmọkùnrin tá a bí àti Ọlọ́run,
So when we make a covenant between God and the child we give it to, it's an instruction.
ìtọ́ni ni. A fẹ́ mú ọmọ yẹn wọ májẹ̀mú ni.
We want to take that child into covenant but that child will be crying as if they doing him wickedness because blood will be pouring out.
Ṣùgbọ́n ọmọ yẹn á máa ké bí ìgbà tó yẹ pé wọ́n ṣèkà fún un, torí pé ẹ̀jẹ̀ á máa dà. Ṣùgbọ́n time yẹn lọmọ yẹn ń wọ májẹ̀mú pẹ̀lú Ọlọ́run.
But at that time, that child is entering into a covenant with God.
Oríṣiríṣi ọ̀nà lèèyàn máa ń gbà wọ májẹ̀mú pẹ̀lú Ọlọ́run.
There are many ways by which a man enters into covenant with God.
Májẹ̀mú mi lè mú ẹ̀jẹ̀ dání.
There are some covenants that can bring about blood.
Májẹ̀mú mi lè mú àwẹ̀ dání.
There are some covenants that can bring about fasting.
Májẹ̀mú mi lè mú àdúrà dání.
There are some covenants that can bring about prayer.
Májẹ̀mú mi lè mú ìṣọ́ òru dání.
There are some covenants that can bring about vigil.
Májẹ̀mú mi lè mú ìfifúnni, kó máa ṣe ìfifúnni pàápàá ní ìgbà tí ò rọrùn fún ẹ, ó lè mú dání.
There are some covenants that can bring about almsgiving, giving out things to the poor.
Pẹ́pẹ́ time tí ò yẹ kọ́lọ́run béèrè nǹkan lọ́wọ́ ẹ tàbí ìránṣẹ́ Ọlọ́run lọ́nà àṣọ kó yá lọ béèrè lọ́wọ́ ẹ̀.
Most especially the time that and season that God is not supposed to ask something from him. The Lord will now tell his prophet to go and ask.
Ó lè ní ẹni yẹn lára ní time yẹn.
It can afflict that person at that time.
Ṣùgbọ́n kò ní mọ̀ pé àmú òun wọnú májẹ̀mú ni.
But that person does not know that he or she is taken into a covenant with God.
Ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n pè ní Ìmú Ọ̀páyé.
There was a certain man of God. They call him Mopai.
Ẹ̀ Yíbò ni.
He's an Igbo man.
Lára àwọn God's general ni.
One of He's still alive.
Ó sì wà láyé o. Ó ní bí ọdún 7 sẹ́yìn,
He said that about 7 years back,
ó ní ẹnìkan wá bá òun.
somebody came to meet him.
Ó ló wà nínú ìṣẹ́ àti òṣì tó le.
That he was in the stage of active poverty and penury.
Ó ní time yẹn, àwọn náà ní ìdojúkọ ìṣòro nípa owó.
He said that during that time, that man of God also has some hardship in money.
Òun gbàdúrà, òun pray, òun bá Ọlọ́run fà lọ́wọ́.
He fasted and prayed and struggled.
Kí ló dé tí ọjọ́ pé owó yẹn wá, ó yẹ kí kíní máa tó wọlé wá bó ṣe
That Lord, why is this thing happening to me?
Ó ní time yẹn lọ ọ̀rọ́kùnrin yẹn dé.
So that that's the time that the man came.
Hello, sir.
That Shalom, sir.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi kí n lè lówó lọ́wọ́.
Please pray for me so that I can have money.
Ó ní nínú ìkanra
He said that out of irritation, he faced the man and he prophesied his life that 7 years to this time,
lòun ti kọjú sí, lòun sọ tẹ́lẹ̀ sí pé ọdún 7 sígbà tá a wà yìí, wàá jẹ́ ẹnì kẹta tó máa lówó jù lórílẹ̀‐èdè.
that you'll be the third person that will be richest in this country.
Ó ló dẹ̀ lọ.
And he went away.
Ó ní ọdún 7 yẹn wá pé ní ọdún tá a wà yìí.
He said that the 7 years was completed this year.
Òun ti gbàgbé.
And he has already forget.
Ó ló wá wà wá.
So the man now came to meet him.
Ṣé ẹ mọ̀ mi?
Now, do you know me?
Mi ò mọ̀ ẹ́.
I don't know you.
Ẹ̀yin lẹ sọ tẹ́lẹ̀ sí ayé mi
But the man of God that prophesied in my life that 7 years to this Time,
pé ọdún 7 sígbà tá a wà yìí,
pé màá jẹ́ ẹnì kẹta tó máa lówó ní Nàìjíríà.
I will be the third richest in this country.
Ó ti ṣẹlẹ̀ sá o.
So that has already happened.
Èmi lẹ́nì kẹta báyìí o.
I'm the third person now.
But Olúwa sọ pé kí n wá fún yín lówó.
But the Lord told me that I should come and give you money.
Olúwa ní òun wá ń wò ó.
But the man of God was looking at him.
Olúwa ní àti ẹ̀bẹ̀rẹ̀ pè lónìí.
The man that challenged him that did not even ask how much.
Olúwa ní má bínú, èló lọ́lọ́run ní?
The man of God answered like, "Please don't be annoyed."
Olúwa ní kí n fún yín ní 13 billion.
And the man answered back and said that the Lord said I should give you 13 billion.
Olúwa sọ pé irọ́ o.
And the man of God answered back and said that it's a lie.
Olúwa ò lè ní kó fún mi 13
The Lord cannot tell you to say.
Olúwa lè sọ pé kó fún mi ní 1 billion.
The Lord can say that, okay, you can give me 1 billion.
Ó ní ìyàwó òun bá bẹ̀rẹ̀ sí bá òun fà á.
That the man of God's wife was now struggling.
Kí ni ti yín bẹ̀?
That what is yours?
Ṣé ẹ mọ iye ayé tí 13 billion máa tún ṣe?
Do you know how many lives that 13 billion will have made?
Tẹ́lá èèyàn ní Ọlọ́run ní kó wọ́n fún yín 13 billion.
Man said that the Lord told him that he give him 13 billion.
Ẹ̀yin máa ń sọ pé 1 billion lọ́lọ́run máa sọ.
Man said that the 1 billion, that he now reduce it to 1 billion.
Kí ló fà á?
What was it?
Torí ìránṣẹ́ Ọlọ́run yẹn kò believe pé èèyàn kan lè fún yàn 13 billion.
Because the man of God didn't believe that somebody can give him 13 billion.
Pé ṣé àwọn kan ṣì wà láyé ìṣá?
That are there some people still existing in this life that they will give people 13 billion.
Wọ́n lè máa kó 13 billion fún yàn. Na owó ẹ̀ sí mi.
Raise your hands towards
Mo sọ ọ́ ní èní tó jẹ́ ọjọ́ ìbí mi.
I say today that is man of God's birthday.
Ohun tí mo mú wá fún ẹ lẹ́nìí ó ju minerals lọ.
What I bring to you today is past minerals.
Ọlọ́run mọ èrè yìí.
The Lord knows the reason why.
Gẹ́gẹ́ bí orin ìyá mi Bọ́lá nínú ààrẹ.
According to
Ìyá Bọ́lá yẹn. Ọlọ́run tó mọ èrè ìdí rẹ̀ tó fi dá mi sí o ṣeun ṣeun. Ṣọlọ́run ò mọ̀ kọjọ́ ìbí wòlíì rẹ̀ bọ̀?
Did the Lord
Tó wá mú kí gbogbo nǹkan kó rí bó ṣe rí.
Did the Lord not know that his man of God's birthday will be today?
Ó fún mi nǹkan oṣù oríire.
If you give me something, it's well with you.
Ó fún mi ní oṣù oríire.
If you not give me anything, But just surpass each other in level.
Ó kàn máa ju àwọn ọ̀nà náà. Mo sọ bí wòlíì Ọlọ́run.
Say as a man of God,
Èyí tó jẹ́ ọjọ́ ìbí ni mo fi sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ.
day that is the Make a decree and prophecy to your life.
Arábìnrin mi sọ pé kí ló dé tẹ́ lọ mú on the 9?
My wife told me that why you go and pick the 9?
Nínú certificate yìí on the 14 mú.
That your birth certificate is 14th.
Mo ní sílẹ̀ báyìí.
And I told her that it like that.
Tá a bá ti fàṣẹ sí ọ̀run fàṣẹ sí.
The one that has been decreed is already
Ó wá bá ọdún èmi ìmú báyìí.
Now fifth day,
14/4/2024, 444 náà ni. Mo bá ọ láṣẹ.
I make a decree.
Èmi tó wà lábẹ́ ohùn mi.
Here that you are under the
Ire tó believe kó lè tọwọ́ ènìyàn bọ́ sí ẹ lọ́wọ́.
Blessing that you never believe that you can through a man.
Lórúkọ Jésù, mo fi àṣẹ ọjọ́ ìbí mo fi jẹ́gbà fún wa. Jókòó.
Sit down.
Ìtọ́ni ó wà nínú ìmúra Ọlọ́run fún ènìyàn.
Instruction. It's part of God's preparation with man.
Ọlọ́run á máa múra ìtọ́ni fún ènìyàn.
God can through instruction prepare man.
Ṣé rí ẹni tó bá máa gbádùn Ọlọ́run,
See the person that will enjoy God,
tó dẹ̀ fẹ́ kí òun gan gbádùn àyànmọ́ tó bá wáyé,
and that person wants to enjoy his destiny on earth.
ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó rọrùn fún Ọlọ́run láti tọ́.
That person must be easy in the hands of God.
Ọlọ́run bá ní lọ ṣe báyìí, kó lọ ṣe.
God said that go and do this.
Fún lágbájá nìkan, kó ṣe.
Give Lágbájá this thing, go and do it.
Jókòó, kó jókòó.
Sit down and she sit down.
Dìde, kó dìde.
Stand up and she stand up.
Máa sáré, kó máa sáré.
Run and she run.
Kì í ṣe tọ́lọ̀ máa ní kó máa sáré tá ní Ọlọ́run mi ò fẹ́ sáré, mo fẹ́ rìn ni.
It's not the person that God will command to run and the person will be making a
Ìdí tọ́lọ́run ò fi gbádùn Lọ́ọ̀tì bí Ábúráhámù.
That is the reason why God did not enjoy Lot like Abraham.
Ìdí ni pé nígbà táńgẹ́lì yẹn escape Lọ́ọ̀tì,
The reason why that when the angels were taking Lot,
ó sọ fún Lọ́ọ̀tì pé kó sá àsálà lọ sí orí òkè.
he told Lot, "Go to the mountain."
Lọ́ọ̀tì, ó sọ fún Lọ́ọ̀tì, Lọ́ọ̀tì sọ pé irọ́, ẹ má jẹ́ lọ bẹ̀.
Lot answered and said that, "Don't let me go there.
Ẹ jẹ́ kí n lọ síbí.
Let me go to this place."
Áńgẹ́lì òkè, mo gbà fún ẹ.
And the angel said, "I have accepted that you are not in
O kú sínú agenda náà tẹ́lẹ̀. A tún fẹ́ lọ ẹ sínú agenda, ó tún lọ rí ara ẹ padà.
Want to lure into it the divine agenda.
À ń bẹ́ ẹ kọ́ òun parẹ́.
We are helping to write it
Bí ẹ pé bóyá yí ẹ láǹdí ẹ ti tàjà wá ogun ọ̀run lọ.
that your life is like as if your hand Where you went,
Ṣé ẹ ríbi tó sá lọ yẹn? Ibẹ̀ ló ti lọ báwọn ọmọ ẹ̀ méjèèjì sùn.
That's where he went to sleep with his daughters.
Àwọn òun ló fáwọn ọmọ ẹ̀ méjèèjì lóyún.
He was the one that impregnated his two daughters.
Bẹ́ẹ̀ ni, ìdí tí Ọlọ́run fi gégùn Fún ìran àwọn ọmọ ẹ̀ méjèèjì pé wọn ò ní wọlé Ọlọ́run nìyẹn.
This is the reason why God caused his descendant that they will not progress into his house.
Tọ́lọ́run ò bá ti wà níbi tí ó sọ pé kó o má wà, tètè kúrò ńbẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ wàá jìyà, wàá jewé yá.
If God is not where you are and you are there, you will suffer a lot.
Wàá wá wò ó pé nígbà tó bá máa wò ó bọ̀, tó bá padà máa wá gbọ́ràn, wàá rí pé o ti pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Now later come back and obey the voice of God, you will now discover that you have lost a lot.
Kí ni ìtọ́ni, ẹ̀yin ọmọ Ọlọ́run?
What is divine instruction?
Àkọ́kọ́, ìdarí.
Number one, that is leading, divine leading.
Ìkejì, ìkìlọ̀.
Number two, warning.
Ìkẹta, pípe àkíyèsí rẹ sí.
Number three, Calling to divine observation.
Ìyẹn ló kó wá pàkíyèsí ẹ sí nǹkan.
They will call you to notice some things.
Ìkẹrin, fífi ọ̀nà hàn ni.
Number four, showing way to a person.
Ìkarùn-ún, kíkọ́ni.
Number five, teaching.
Ìkẹfà, fífi àṣírí hàn ni.
Number six, showing one a secret.
Bó ṣe fi àṣírí ìkọlà hàn Ábúráhámù
As he showed Abraham the secret of circumcision,
kó ba lè mú wọn májẹ̀mú ayérayé.
so that he can bear into everlasting covenant.
Ìkeje, kíkọ́ni ní kíkọ́ni bá a ṣe ń ṣe é tó fi ń jọra wọn.
Number seven, Tutoring and teaching one how it goes in line with destiny.
Ìkẹjọ, ìbániwí.
Number eight, Divine correction.
Ìbániwí.
Divine correction.
Nínú ìtọ́ni, ìbániwí máa ń wà nú ẹ̀.
Instruction becomes divine correction.
Tá a bá ń bá ẹ wí, à ń tọ́ ẹni.
If you are being corrected, you are being instructed.
Kì í ṣe pé bóyá à ń disgrace ẹ.
It's not that you are being disgraced.
Ìkẹsàn-án, ìmọ̀ràn.
Number nine, Advice.
Ìmọ̀ràn.
Advice.
Ìkẹwàá, gbígba ẹ̀kọ́ tó yè kooro.
Number 10, Accepting sound doctrine.
Gbígba ẹ̀kọ́ tó yè kooro.
Accepting divine doctrine.
Kí ni iṣẹ́ tí ìtọ́ni máa ń ṣe?
What work does instruction do in Number one,
Àkọ́kọ́, láti mọ̀ ọ́ ṣe tàbí mọ̀ ọ́ ṣe ju ẹlẹgbẹ́ rẹ lọ.
How to be able to do it in life or to surpass your mate in life.
Á kọ́ ẹ láti mọ̀ ọ́ ṣe tàbí láti mọ̀ ọ́ ṣe ju ẹlẹgbẹ́ rẹ lọ.
We tutor you or teach you how to do it well in life or surpass your mate in life.
Ìkejì, láti júwe ọ̀nà fún ẹ kíákíá.
Number two, How to show you the way quickly.
Ìkẹta, láti rérè jẹ rẹpẹtẹ.
Number three, How to be profitable.
Ó sọ fún Ábúráhámù pé a sọ ẹ́ di bàbá orílẹ̀-èdè púpọ̀.
He told Abraham that I will make you the father of many nations.
Tó o bá lè rìn níwájú mi kó o pé.
If you can walk before me and be perfect.
Tó o bá dẹ̀ lè tún dá májẹ̀mú kíkọ àwọn ọmọ rẹ àtiwọ́ fúnra ẹ àtẹrú ilé ẹ, tó bá lè kọ́ wọn nílà.
And you can also circumcise every male child and those ones that are not for you.
Ṣe rí ọ̀nà tọ́lọ́run máa ń gbà sọ̀yàn di ńlá?
You see the ways by which God make people great.
Gbójú sókè kó wò. Ọ̀nà tó nira tó dẹ̀ rújú ni.
Is a way of suffering and endurance.
Ọ̀nà tó jẹ́ pé èèyàn kì í fọkàn sí ni.
It's ways by which man does not put his mind to.
Nígbà mìíràn wà, torí pé Ọlọ́run fẹ́ sọ ẹ́ di ńlá ńgbà míì,
Sometimes, when God wants to make you great,
ohun tó kù ẹ́ kù láyé lọ́run,
the last thing with you in heaven, God can be requesting it from your heart.
Ọlọ́run lè máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn á dàbí kó fẹ́ fìyà jẹ tàbí ó fẹ́ sọ ẹ́ dolòṣì.
It will not be as if God wants to make you poor.
Ó ṣe fún Ábúráhámù.
Make you
Fún mi ní Ísáàkì.
He said, "Give me Isaac."
Ó ṣe fún opó Sárífátì.
He did it to the widow of Zarephath.
Ó ṣe fún opó yẹn.
He did it to that widow.
Ó sọ wípé kí ló ní nílé?
He said, "What do you have at home?"
Ó ní kíní oúnjẹ díẹ̀ ní òróró díẹ̀, gbogbo ẹ̀ díẹ̀ ló wà ní.
Handful of flour and small oil.
Ó ní kọ́kọ́ ṣe tèmi náà.
He said, "First of all, do mine."
Nítorí pé Ọlọ́run fẹ́ sọ èèyàn di ńlá.
Because God wants to make them great.
Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ sọ èèyàn di ńlá, gbọ́ mi dáadáa.
God wants to make someone great, hear me very well.
Á kọ́kọ́ dàbí pé ayé rẹ ti tán.
It will first of all be as if your life is already There's nowhere you will be able to run to.
O ò ní rí ẹni tó o lè lọ sábà. Ṣọ́ọ̀bù á ti dòrò.
Even your shop will be empty.
Àkáǹtì á ti lọlẹ̀.
Bank account will go down.
Gbogbo àwọn èèyàn á kẹ̀yìn sí ẹ.
People will pack themselves.
Àwọn èèyàn ò ní kà ẹ́ sí.
Nobody will be able to count you.
Time yẹn nígbà yẹn lọ́lọ́run máa dé bí Ọlọ́run.
That is when God will come as God in your life.
Torí pé kò ní fẹ́ bẹ́ẹ̀ nikẹ́ni pín ògo rẹ̀.
Because he will not want to share his glory.
Ìkẹrin.
Number four.
Káyé rẹ má bàa rí bíi ti àwọn tó kù.
So that your life will not be able.
À ń sọ̀rọ̀ pé kí èrè tí ìtọ́ni máa mú wá
We are talking about the reward of instruction or the works that instruction
tàbí iṣẹ́ tí ìtọ́ni máa ń ṣe. Pé káyé rẹ kó má bàa rí bíi tàwọn tó kù.
That your life will not be as those.
Ṣọ́ra yé àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Look at the life of your elder.
Sórí tábùrù ẹ̀ ṣe.
Look at what your Look at what your friend What the pastor did.
Sórí ntọ́ rẹ̀ ṣe. Sórí tí pásítọ̀ yẹn ṣe. Kò tó ẹ̀ mo fi ń kọ́ ẹ báyìí o.
That is why I'm teaching you like this.
Ìkarùn-ún.
Number five.
Láti yàtọ̀ kíákíá
To be totally different quickly
tàbí láti tayọ kíákíá.
Or to pass your mate.
Ìkẹfà, láti débi ògo kánkán.
Number five. To hastily reach the place of your glory.
Láti lè débi ògo kánkán.
To hastily reach the place of your glory.
Àwọn iṣẹ́ tí ìtọ́ni ń ṣe ni láti lè múni débi ògo kánkán.
These are one of the works that instructions does.
Ìkeje, láti dẹni ìtẹ́wọ́gbà ní gbogbo ibi.
Number seven. To be acceptable in every place.
Ẹni tó bá lẹ́kọ̀ọ́, àwọn èèyàn máa ń tẹ́wọ́ gbà á.
Those that are learned in matters of divine things, people accept them.
Ènìyàn tó bá wò pá ẹni tó lẹ́kọ̀ọ́ lẹ́nu.
They see that this person is learned.
Tọ̀bọ̀ tó bá pẹ́yàn tí ò lẹ́kọ̀ọ́, kò sí bó ṣe lè rẹwà tó tàbí kó mọ nǹkan yẹn ṣe, wọ́n máa pátì.
But if the person is unlearned, no matter how beautiful, no matter how skilled, they will shut that person up.
Wàá gbọ́ jẹ́ má lọ́ọ̀dún ẹ̀.
And don't go to that person.
Ó máa bú ẹ o.
He will accuse you.
Kò máa gbàlagbà o.
He does not know He doesn't know how to play.
Kò mọ eré ṣe o. Torí tó bá ń ba ṣe nígbà ìpẹ́, ó máa rí ẹ fín gan ni.
Now, if you are joking with that person or play with them, you will disrespect you.
Wàá rí pé gbogbo hẹ́hẹ́ yẹn, ó máa bẹ́ẹ̀ yọ hẹ́ kò ní orúkọ ẹ̀sìn.
You see that all those respectful what is giving you, you will remove it.
Torí pé irú ẹni bẹ́ẹ̀ ò lẹ́kọ̀ọ́.
Because such a person does not have respect.
Ṣùgbọ́n tẹ bá rẹ́ni tó lẹ́kọ̀ọ́, ibùdó kó má mọ kíní yẹn ṣe dáadáa,
But if you've seen the person that has respect and even though it's not yet skillful that way, but because he's they will accept it.
torí pé ó lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n á tẹ́wọ́ gbà á. Ẹ wò bí ayé Ẹ́sítérì àti Fáṣítì.
Look at the lifestyle of Esther and Vashti.
Ẹ́sítérì lẹ́kọ̀ọ́.
Esther was
Bó tilẹ̀ jẹ́ pé bàbá àtìyá ẹ̀ ti kú,
even though her parents were both dead, She lived in
ọ̀dọ̀ èèyàn ló gbé dàgbà. Ẹni yẹn dẹ̀ kọ́ ohun tẹ́ni yẹn bá ti ní kó ṣe ló máa ń ṣe.
And her uncle taught her very well. Anything the uncle said.
Ṣùgbọ́n Fáṣítì ò lẹ́kọ̀ọ́.
But Vashti is not respectful.
Ó kàn bá rẹ̀ ń pò ọlá ni.
She just met herself in the place of Because of her disrespectfulness.
Torí àìlẹ́kọ̀ọ́ ẹ̀, ó jábọ́ ní ipò ọlá. Time tí ọba sọ pé kó wá fi ẹwà rẹ̀ hàn,
The time the king told her to come and show forth her elegance, She didn't answer the king.
ó lé kò dáhùn, ó lóun ò ráyè. Làwọn tó lẹ́kọ̀ọ́ bá sọ fún pé ẹjẹ́ akọ lẹ́kọ̀ọ́.
Those ones that were respectful told her that let us teach her
Kí àwọn irú tiẹ̀ kan lè kẹ́kọ̀ọ́ lára ẹ̀.
So that people like her will be able to learn lessons.
Kò gbúdọ̀ wọ ààfin mọ́ títí láíláí.
Must not come into the palace.
Ẹ gba ipò ẹ̀ lọ́wọ́ ẹ̀, kẹ́ fún fẹ́ tó dáa jùlọ.
Collect her position and give it to
Ìdí tó fi jẹ́ kí ipò yẹn bọ́ sọ́wọ́ Ẹ́sítérì nìyẹn.
This is the reason why the position came into the hands of Esther.
Ìtọ́ni ṣe pàtàkì ó.
Instruction is very important.
Gbogbo àwọn tí ò ráyè láti máa wá sí ṣọ́ọ̀ṣì, ó máa yọ́lẹ̀ lọ́jọ́ ọ̀la.
Those who that they don't have the chance, they will be left
Torí gbogbo àwọn nǹkan tó yẹ kó gbọ́ ń sìn yìí, kó rọ̀ wọ́n lọ́rùn.
Because the things that they are supposed to So that it can be easy.
Wọ́n jókòó sílé, wọ́n tẹ fóònù, wọ́n lọ club, wọ́n wá ọ̀rẹ́ káàkiri,
They are sitting they are pressing they are going to club, they are looking for friends.
Wọ́n give excuse kan tàbí mi.
They are giving excuses.
Time yẹn náà wò pé àwọn ní party kan fún mi níbì kan.
That is the time
Wọ́n á nílò orú àwọn àṣírí báyìí lọ́jọ́ ọ̀la.
They will need this secret.
Ṣùgbọ́n ọjọ́ ọ̀la yẹn máa máa bí wọ́n pé kí ló fàánú ẹ̀ ṣe?
But their future will be requesting from their hand. What did you use your yesterday?
Kí ló fọjọ́ àárọ̀ ẹ̀ ṣe?
What did you use your morning days to do?
Ìtọ́ni ṣe pàtàkì.
Instruction is very important.
Torí náà mo fẹ́ kí ohun kó máa gba ìtọ́ni Ọlọ́run.
So that it's very important for you to receive.
Ohun tó bá ti ní o ṣe, ó rẹ̀ lọ́rùn kò rẹ̀ lọ́rùn, lọ ṣe.
Whether it is easy for you or not, anything he says you do, do it.
Bóyá o gbọ́ lójú àlá ni, tàbí ìránṣẹ́ Ọlọ́run ló ní o ṣe, tàbí ó wá sínú ọkàn rẹ láti ṣe.
Whether you receive or the man of God says you do it, or it comes into your heart to do.
Lọ ṣe. Ò ṣe nítorí òní, ò ṣe nítorí ọ̀la ni.
Go and do. You are not doing it because of today, but tomorrow.
Torí èrè rẹ̀, nígbà tó bá bẹ̀rẹ̀ sí kéré rẹ̀, ìwọ gá ti gbàgbé pé o ti ṣe, o ti gbọ́ràn, o ti kọ́ ẹ̀kọ́ ìtọ́ni.
Because when you begin to reap the reward and fruits, you will have forgotten.
Ìtọ́ni ó ṣe pàtàkì.
Divine instruction is very important.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
God will help us.
A fẹ́ lọ gbàdúrà, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Want to go and pray, children of God.
Di ojú ẹ̀ níbi tó wà.
Close your eyes where you are seated.
Gbé orúkọ Jésù.
Shout the name of Jesus.
Ẹ̀mí tí ń tẹríba fún ìtọ́ni,
The spirit that bows for divine instruction.
Olúwa jọ̀ọ́ wọnú mi.
Lord, let it proceed into my life.
Ẹ̀mí láti gbọ́rọ̀.
The spirit to obey.
Ẹ̀mí tí inú mi ó máa fi dùn nígbà tí wọ́n bá ń tọ́ mi.
The spirit that will make me happy anytime I'm being instructed.
Olúwa jọ̀ọ́ wọnú mi.
Lord, let it come into my life.
Jẹ́ kó bà lé ayé mi.
Let it come upon my life.
Ó yá, àdúrà dáa.
In the name of Jesus.